Kókó inú ìwé ìròyìn àkọ́kọ́. Àjọ̀dún Kérésì di ìbànújẹ́ ní Plateau, àwọn agbébọn tún ṣekú pa èèyàn 115. Ó lé ní èèyàn 165 tí àwọn agbébọn tún ṣekú pa lásìkò ìkọlù kan tó wáyé ní ìpínlẹ̀ Plateau lọ́jọ́ àìsùn ọdún Kérésìmesì. Ẹ̀ẹ̀kejì, àwọn agbébọn pa fìjìláńtẹ́ kan lásìkò tí wọ́n fẹ́ dóòlà ọmọ dókítà tí wọ́n jí gbé ní Kwara. Jimoh Zubairu, ọ̀kan lára àwọn fìjìláńtẹ́ Kwara tó fẹ́ dóòlà ẹ̀mí ọmọbìnrin kan, Christiana Adéjọkẹ́ Alábí, ẹni ọdún 23, tó jẹ́ ọmọ dókítà oníṣègùn òyìnbó Adéfikáyọ̀ Alábí, táwọn agbébọn jí gbé lọ, ti dèrò ọ̀run báyìí o. Àwọn agbébọn ni wọ́n yìnbọn pa tí àwọn fìjìláńtẹ́ náà sì rí ọ̀kan mú láàyè nínú wọn. Ẹ̀ẹ̀kẹta, wọ́n ti rí ọmọ dókítà táwọn agbébọn pa bàbá rẹ̀ ní Kwara gbé lọ́wọ́ àwọn ajínigbé. Christiana Adéjọkẹ́ Alábí, ẹni ọdún 23, tó jẹ́ ọmọ dókítà oníṣègùn òyìnbó kan, Adéfikáyọ̀ Alábí, táwọn agbanipa yìnbọn pa nílùú Kambi níjọba ìbílẹ̀ Mọ̀ró nípínlẹ̀ Kwara lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ yìí, ti gbòmìnira kúrò lákàtà àwọn agbanipa ọ̀hún. Ẹ̀kẹrin, òṣèré tíátà táwọn ọlọ́pàá yìnbọn lù, èyí ní ipò tó wà lọ́sibítù báyìí o. Títí di àkókò tí à ń kóròyìn jọ lọ́wọ́, ọsibítù iléèwé gíga fásitì Babcock tó wà ní Ìlísàn-Rẹ́mọ Ṣàgámù nípínlẹ̀ Ògùn ní gbajúmọ̀ òṣèré tíátà ilé wa ní Azeez Ọlọ́ládé Ìjàdùadé wà báyìí o. Ọlọ́pàá kan ló ṣèṣì yìnbọn lù ú lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 23 oṣù kejìlá ọdún yìí nílùú Ìjẹ̀bú Ìpẹ́rù nípínlẹ̀ Ògùn. Ẹ̀karùn-ún, ìjọba tú ẹlẹ́wọ̀n tó tó 1,000 sílẹ̀ láti ṣàjọyọ̀ ọdún Kérésìmesì. Ààrẹ Sri Lanka Ranil Wickremesinghe ti tú ẹlẹ́wọ̀n tó tó 1,000 sílẹ̀ o ní àhámọ́ láti sàmì sí ayẹyẹ ọdún Kérésìmesì. Àpapọ̀ iye àwọn ẹlẹ́wọ̀n náà jẹ́ 1,000 àti èèyàn 4. Lára àwọn èèyàn náà tó dèrò ọgbà ẹ̀wọ̀n látàrí pé kò sí owó tí wọ́n lè san, èyí tí wọ́n ní kàn san láti gba ìtura wọn, gẹ́gẹ́ bí ohun tí olùdarí ọgbà ẹ̀wọ̀n ilé náà, Gamini Dissanayake, sọ.